Gómìnà Adeleke pàṣẹ ìtúsílẹ̀ fún ọ̀dọ́mọkùnrin tí wọ́n dájọ́ ikú fún nítorí ẹ̀sùn pé ó gbé adìyẹ o. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè ti kéde síta pé òun ti bẹ̀rẹ̀ ìwádìí láti ṣe ìwádìí kíkún nípa ọ̀dọ́mọkùnrin kan, Ṣẹ́gun Olówókèrè, tí wọ́n dájọ́ ikú fún lọ́dún 10 sẹ́yìn. Adélékè ní òun yóò rí dájú pé ìdájọ́ òdodo wáyé lórí ẹjọ́ náà àti pé ẹ̀sùn tí wọ́n fi kan ọ̀dọ́mọkùnrin náà kò tó ìdájọ́ tí ó gbà o. Olówókèrè ni onídàájọ́ Jídé Fáwọlà ti ilé-ẹjọ́ gíga tí ó wà nílùú Ìkìrun ní ìpínlẹ̀ Ọ̀ṣun pàṣẹ pé kí wọ́n lọ yẹgi fún lórí ẹ̀sùn wípé ó jí adìyẹ gbé àti ẹyin gbé nínú oko adìyẹ lọ́dún bíi 10 sẹ́yìn. Ọmọ ọdún 17 ni Olówókèrè nígbà tí onídàájọ́ Fáwọlà pàṣẹ pé kí wọ́n lọ yẹgi fún pẹ̀lú ẹnì kejì rẹ̀ Morákinyọ̀ Sunday. Ṣùgbọ́n ní báyìí, gómìnà Adeleke ti ní kí ọmọkùnrin náà gba ìtúsílẹ̀ pé òun ó sì rí pé ìdájọ́ òdodo wáyé. Wọ́n ti yọ adájọ́ náà kúrò lẹ́nu iṣẹ́ nítorí pé wọ́n rí i pé adájọ́ yìí kò tọ́ sí ẹni tí ó wà láàrin àwọn adájọ́. Rotimi Orílùwà ló ti ń jábọ̀ ròyìn láti kànnì amóhùnmáwòrán Wisdom Yard.